شهر رمضان الذي أنزل فيه القرآن.
Able to do it.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tí ó sì ọ̀pọ̀lọpọ̀ oore fún wa, ọba náà ni adáwọ̀pẹ́ fún. Àdéhùn tí ń bẹ láàrin Ọlọ́run àti àwọn ẹ̀dá rẹ̀ tí wọ́n bá ń dúpẹ́, kọlọ́n kó mọ́sálá jẹ́ kí ó sẹ́mọ́ wa la. Akíkálukú wa kú òǹgbẹ, akú ìgbìyànjú, Ọlọ́run kó gba ìgbìyànjú wa níjọsìn fún wa. Tí àwa náà bá wò lẹ́nugba bẹ̀rẹ̀ Ramadan, àwa náà ti mọ ibi tí a bá dé lásìkò yìí. Lọ́jọ́ tèní, Ramadan ó máa dá sí méjì pẹ̀lú yọ̀ǹda ti Ọlọ́run. Èyí tí ó kù náà, agídí ọ̀ràn ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀bẹ̀ náà ní ọ̀rọ̀ ẹ̀, kọlọ́mọ́sálá jẹ́ kí ìparí ẹ̀ kí ó bá wa láyé, kó má wá ṣe ti ọdún ní àgbàmọ́ fún wa. Àti kúrò lórí ntí a fi ń fúnra ẹni ní àmọ̀ràn tá a fi ń dára ẹni lẹ́kọ̀ọ́ nínú àlàyé tí a ń ṣe nínú ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allahu azza wa jal, ọ̀rọ̀ tó ṣe pé òun náà ní olórí gbogbo ọ̀rọ̀. Ọlá tí sì ń bẹ fún ọ̀rọ̀ náà, ó dàbí ọlá tí ń bẹ fún Ọlọ́run Ọba lórí gbogbo ẹ̀dá ẹ̀ tó dání. Thabata dhalika fi hadithi al-imam Uthman ibn Affan radiyallahu anhu wa ardah, wa kharrajahu al-imam Muslim Abul Hussein rahmatullahi alayhi. Lẹ́ni a máa tẹ̀síwájú níbi tí a bá ọ̀rọ̀ náà dé, òun náà ni àyà Suratul Baqara, àyà 186, ìtí Ọlọ́run bá bẹ̀rẹ̀ pẹ̀lú gbólóhùn rẹ̀ tó lọ báyìí wípé wa idha sahalaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani falyastajibu li wal yu'minu bi la'allahum yarshudun. Àti tú àyà yìí fún wa. Bákan náà la mú àwọn àǹfààní tí ń bẹ ní abẹ́ rẹ̀, a mú wọn jáde fún wa rè. Ibi tí a sì bá dé, òun náà ní gbólóhùn Ọlọ́run Ọba tó ní fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani. Ọlọ́run nígbà tí wọ́n bá ń béèrè nípa mi lọ́wọ́ rẹ̀ annabi sallallahu alayhi wa sallam, ṣé mo súnmọ́ wọn ní kàn fi ohun pẹ̀lẹ́pẹ̀lẹ́ pè mí, àbí mo jìnnà sí wọn káwọn fi ohun ariwo pè mí? Sọ fún wọn pé mo súnmọ́ wọn o. A ti ṣàlàyé súnsúnmọ́ Ọlọ́run Ọba tí ó gbà lérò ní bíbá yìí, annahu qurbu ilmi wa kudratin wa ihatatin. Súnsúnmọ́ Ọlọ́run Ọba níbí yìí, òun náà ni súnsúnmọ́ ọba tó nímọ̀ nípa àfíẹ́sì wa, gbogbo àlámọ̀rí ayé wa. Bákan náà la tún mú wá fún wa náà àwọn àǹfààní nípa wípé tó bá ti kan ọ̀rọ̀ àdúrà rèé, àìfẹ́ intermediary bíi tí wù kọ́ ma. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, á tún máa tẹ̀síwájú inú àǹfààní tí ń bẹ lábẹ́ gbólóhùn Ọlọ́run Ọba tó ní fa inni qaribun ujibu da'wata da'i idha da'ani. Òun náà ní àṣà tí ó gbajúmọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a kà kún nǹkan bí tí wù kí ọmọ ìtó gbajúmọ̀ láwùjọ, especially láàrin àwa mùsùlùmí, ọwọ́ abẹ́ láàrin àwọn tí kìí ṣe mùsùlùmí náà, ṣùgbọ́n àwa tí a jẹ́ pé tànàbí sallallahu alayhi wa sallam, àwa lọ̀rọ̀ náà kọ́kàn kó tó máa kan gbogbo anybody rẹ̀ tí ẹ bá ṣe mùsùlùmí. Òun náà ni àdúwàhul jama'i wa dhikrul jama'i, ìmáa ṣe àdúà ní àṣepapọ̀, ìmáa ṣe ìrántí Ọlọ́run láṣepapọ̀, àsíkiri olóṣooṣù lọ́dọ̀ àwọn tí ń ṣe lóṣooṣù, ọlọ́sọ̀ọ̀sẹ̀ lọ́dọ̀ àwọn tí ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ní àdúrà ṣe papọ̀ ìtawà tó ń dà pé lásìkò ìta ń pè lásàlátù ẹ̀rí. Bẹ́ẹ̀ sì ni àsàlátù náwó mina dùá, ìran kan nínú àdúrà wà, náwó mina zikiri, ìran kan nínú ìrántí Ọlọ́run ni. Ṣùgbọ́n tá a bá ti lásàlátù, àti mọ̀ pé ó ti kó gbogbo ẹ̀ sínú náà nu. Àwa la tún gbé yìí ń wá rè. Àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa, wọn ti ẹ̀gbóòrùn gbogbo orun tó jọba nínú minal mustalahat, nínú àwọn terminologies. Almuhimmu, àwa lásìkárì oṣooṣù, àwa lásìkárì ọ̀sọ̀ọ̀sẹ̀, àwa lásàlátù ọ̀sọ̀ọ̀sẹ̀ rèé. Tí a bá wo ohun tí Ọlọ́run Ọba fi bá wa sọ̀rọ̀ yìí, a rí pé tí à ń ṣe ni a lè ṣe é àfi tí a bá gbà pé Ọlọ́run Ọba súnmọ́ wa lókù. Torí súnsúnmọ́ Ọlọ́run Ọba tó lóun súnmọ́ wa nì, òun ló kọ́ dí kíni o, tadahi alqawmi fima baynahum wa yu'aqqituna li anfusihim waqtan, kí àwọn èèyàn kí wọ́n máa pera wọn jọ rèé, Ẹ̀rí kan sì ní àsìkò tí wọ́n ṣe kíni tí wọ́n fúnra wọn. Wa yajtami'una fihi, tí wọ́n máa wá jókòó lásìkò kan náà látara pé wọ́n fẹ́ ṣàdúà àbí wọ́n fẹ́ ṣe ìrántí Ọlọ́run. Tí a bá gbọ́ gbólóhùn Ọlọ́run ọba yìí yé wípé fa inni qaribun, èmi Ọlọ́run ọba súnmọ́ wọn, ujibu da'wata da'i, lẹ́ni tí máa ń jẹ́ pé ẹni tó bá pè é, a rí i pé iṣẹ́ tí à ń ṣe nì kò jọ sí ẹni tó gbà pé Ọlọ́run súnmọ́ ni, kò jọ sí ẹni tó gbà pé Ọlọ́run ọba ń gbọ́ ni, kódà ká sọ jẹ́jẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́ rè. Torí pé àwọn àdúrà oṣooṣù tá à ń ṣe àbí tọ̀sọ̀ọ̀sẹ̀ tá a jọ ń péjọ ṣe yìí, a lè ṣe àfi tá a bá tako àwọn àyà kan nú al-Qur'anil Karim. Ẹ̀rí, tá a bá tako àwọn àyà kan nú al-Qur'anil Karim, àbáwọn kan nú ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, àbíṣe kan nù sí àwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa, òun náà ní kíni o, khafdu sawt inda du'a wa dhikr, ká máa gbóhùn lọlẹ̀, ká máa sọ̀rọ̀ ṣàdúrà jẹ́ẹ́jẹ́. Ẹ̀rí pé tó pilẹ̀ ayé àyè gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fún wa lọ́dọ̀ àwọn afáwọn ní tafsir, òun náà ni wípé ìbéèrè ni wọ́n lè béèrè lọ́dọ̀ ànábì pé arabbuna qaribun fanunajihi am ba'idun fanunadihi, sọ́ba wa ọba tó súnmọ́ wa ní àbọ̀bá tó ká pé pẹ̀lẹ́pẹ̀lẹ́, àbọ̀bá tó jìnnà sí wa ká fi ohun ariwo kí a fi pè é. A lè ṣe àwọn ìrántí Ọlọ́run àbí àwọn àsìkiri jàmá ìwà tá à ń ṣe lóṣooṣù ni àbí lọ́sọ̀ọ̀sẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Àfi kí a gbóhùn sókè ká fariwo ṣe. Kò sí àsàlátù kan tí wọ́n ń ṣe tí kì í láriwo lọ. Bẹ́ẹ̀ náà bá ṣe ẹ̀tún wá wò wò lénìí, kódà kéèyàn má lo microphone, kó má lo speaker, wọ́n ń pariwo ń bẹ̀rẹ̀ ká tó wá sọ pé àtún wá gbé speaker sí, ariwo máa lọ lálálá. Wọ́n á ní kílẹ̀ ń ṣe, aláǹṣe rántí Ọlọ́run, à ń ṣàdúà, à ń ṣàṣàlátù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Eléyìí kò lálàáfíà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn tí wọ́n jẹ́ ẹni ìṣáájú wa rèé bíi tí wù kí ọmọ. In fact, tá a mọ̀ sí rọ́fún usalt, ìgbóhùnsókè yìí rèé, nǹkan kan tí Ọlọ́run bá pè wá sákìyèsí lé lórí ńgbà balance àdúrà ni. Ẹ̀rí àyà tí ó sì jẹ́ àyà àkọ́kọ́ tá a kọ́ mú wá, òun náà ni àyà tí a ń tú lọ, gbólóhùn Ọlọ́run ọba tó ní wa idha sa'alaka ibadi anni fa inni qaribun, tí àwọn irú mi bá ń béèrè lọ́wọ́ rẹ̀ ànábì nípa mi, sọ fún wọn pé mo súnmọ́ wọn. Ẹ̀rí ẹni bá wá súnmọ́ ni rèé, àìfohùn ariwo pé kọ̀bẹ́ kọ́ mú. Bákan náà bí a bá wọnú Suratu Al-A'raf, Quran chapter 7 verse 55, Ọlọ́run bá pa wá láṣẹ ń bẹ, Ọlọ́run ní unduhu rabbakum tadarruhan ay tathallulan wa khufiyatan. Ọlọ́run ní ẹ máa pe Ọlọ́run ọba yín tadarruhan tathallulan, lẹ́ni tó mú rẹ̀ wálẹ̀, tó rẹ̀ wálẹ̀, tó yẹpẹrẹ rẹ̀, wa khufiyatan, lẹ́ni tí ń pè jẹ́jẹ́. Innahu la yuhibbul mu'tadin, ọba yìí ò nífẹ̀ẹ́ àwọn olùkọjá ẹnu àlà. Níbi tí ìkọjá ẹnu àlà wọ̀ jù láàrin àwa mùsùlùmí lénìí, wàláhì ibi àdúrà ni. Ẹ orí tiwa tá ń bẹ láyé lénìí kọ́ ló ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kọjá àlà lórí ọ̀rọ̀ àdúrà rí, ó ti bẹ̀rẹ̀ kí sọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún láàrin àwa mùsùlùmí. Kọ́lọ́mù ọba kó mọ́sálá ìsànú wa. Bí a bá wọnú Suratul A'raf yìí náà bákan náà, Quran chapter 7 verse 1 205, kí lọ́lọ́mù ọba sọ? Ọlọ́run ní wadhkur rabbaka fi nafsika. Ọlọ́run tó dojú ọ̀rọ̀ kànábì, àyà ti 55, Ọlọ́run dojú ẹ̀kọ́ gbogbo alápapọ̀. Àyà ti 205 nínú Suratul A'raf, Ọlọ́run dojú ẹ̀ka nábì. Ọ̀rọ̀ tán bá sì dojú ẹ̀ka nábì, àwọn tí ń bá gbogbo wa wí náà nu. Ọlọ́run ní wadhkur rabbaka fi nafsika tadarruhan wa khufiyatan duna al-jahri minal qawl. Ọlọ́run ní máa ṣe ìrántí Ọlọ́run ọba rẹ̀ Muhammad, tadarruhan yaani tathallulan, lẹ́ni tó mú rẹ̀ wálẹ̀, tó yẹpẹrẹ rẹ̀, wa khufiyatan, lẹ́ni tí ń sọ̀rọ̀ jẹ́jẹ́, wa duna al-jahri minal qawl, láìsí pọ́ máa pariwo, ẹ máa lẹ́ńsà dúà, ẹ máa pariwo, ẹ máa ní ẹ̀ńsàsgár àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rí. Àwọn àsìkiri yìí, àwọn àsàlátù yìí, àwọn àdúrà tẹ́sí ń ṣe yìí, bẹ́ẹ̀ pariwo ẹ lè ṣe papọ̀. Ó sá sọ wọn kí gbogbo yín tó jòkó lẹ̀, kẹ́ máa wora yín dọ̀dọ̀dọ̀, àbí kẹ́ máa sọ̀rọ̀ jẹ́lẹ́jẹ́lẹ́, kẹ́ wá kóra yín jọ. Ẹ̀yin náà mọ̀ pé ò ní dùn, dúndùn náà sì lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dúndùn náà la fẹ́, dúndùn yẹn gan-an òun kọ́ sì ni Ọlọ́run ọba fẹ́ rè. Ẹ̀rí àdúrà ṣeé ṣe láì sípa abala kóra wájọ papọ̀ rè, àbí tá a bá lájẹ́ńdà míì tó yàtọ̀ sí yẹn nìkan ló kù. Bẹ́ẹ̀ sì ni ọ wà, bẹ́ẹ̀ ni ọ wà o. Àjẹ́ńdà ọ̀pọ̀lọpọ̀ wa rèé, kìí ṣe pé torí kábẹ́ lọ́nkọ́ ló ń gbàdúrà wa yìí nìkan òun náà la fẹ́. Tó bá yẹ pé yẹn ni àá ṣe báyẹn ni ìṣáájú wa ṣe ṣe, torí Ọlọ́run bá ń bá nàbí sọ̀rọ̀ nínú Suratu Al-A'raf, Quran chapter 7 verse 205. Ọlọ́run ní wadhkur rabbaka fi nafsika tadarruan yaani tathallulan Wa khufiyatan wa duna al-jahri min al-qawl bil-guduwwi wal-asal wala takunanna minal gafilin. Ọlọ́run ní rí ànábì máa ṣèrántí Ọlọ́run ọba rẹ lẹ́ni tó yẹpẹrẹ ara ẹ̀ tí ò ní ṣe yanga sọ́lọ́run, khufiyatan, lẹ́ni tí ń ṣàdúrà yìí ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní pẹ̀lú ohùn rẹ̀ lẹ̀ tí ò láriwo lọ. Ọlọ́run ní wa duna al-jahri minal qawl, ọba tó ti ní ó máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó máa ṣe ní jẹ́ẹ́jẹ́, kò sẹ̀ nídìí kó tó máa sọ pé kó má pariwo mọ́. Ọlọ́run tó wá ní wa duna al-jahri minal qawl, hadha tawkid. Ọlọ́run tó kan pamọ́rọ̀ ni pé ìwọ làbúrò máa pariwo sọba tó yẹ pé kọ̀rí ìbọn ọba tó súnmọ́ yín ni. Ọlọ́run wá ní bil guduwi wal asal, ìrántí Ọlọ́run yìí máa ṣe láàárọ̀ fọlọ́run ọba, máa ṣe lásàálẹ̀ fọlọ́run ọba. Wala takunanna minal gafilin, má yẹ fà jẹ́ kan náà àwọn afọ́nufọ́ra tí wọ́n kàn máa láyé wọn tí wọn ò ní mọ Ọlọ́run pè, tí wọn ò ní mọ̀ràn tí Ọlọ́run ọba ṣe. Eléyìí náà kò máa já kíyèsí fún gbogbo wa náà rè ẹ́. Àsìkiri jàmá yìí la ní ẹ má ṣe, àdúrà jàmá yìí la ní ẹ má ṣe, àní ẹ má ṣàdúrà, àní ẹ má ṣe ìrántí Ọlọ́run. Torí oríṣiríṣi la máa gbọ́ rí ẹ̀rí ìsìn bẹ lára àwọn míì náà lóòótọ́ rí. Ẹlòmíì yóò wo koko mọ́ pé ẹ gbọ́dọ̀ sàsìkiri jàmá yìí, ẹ gbọ́dọ̀ ṣe dùwà jàmá yìí, òun ò sì nìkan ṣe. Mọ́ ìyá láì nìkan ṣe, ẹ mọ́ kọ ìkan táwọn èèyàn ń ṣe tí ọ̀dà kí wọn náà tún fọ́ọ̀lù sínú àìdá míì ẹ̀rí. Sọ̀tòrí ẹ̀rí, Ọlọ́run sọ fún ànábì pé wala takun minal gafilin, má ṣe jẹ́ kan nú àwọn afọ́nufọ́ra, ìwọ náà máa ṣe àfikiri ẹ bẹ́ẹ̀ bá kàn máa ṣe, ẹ máa ṣe pẹ̀lú ẹ̀kọ́ tí mo kọ́ yín, pẹ̀lú ohun tó wá sílẹ̀. Ìyẹn láfi rí Allahu Rabbul Alamin madda abdahu as-salihu Zakariya linidaihi alkhafiyillah. Ńgbà tó Ọlọ́run bó máa ròyìn ànábì wa Zakariya, kọ́lọ́n kí ó bá nílékún dáadáa wọn rí. Bàbá tó bí Yahya, bàbá yìí náà ló tọ́jú ìyá Jésù tá a mọ̀ sí Isa, òun ló tọ́jú ìyá rẹ̀ Mariam. Zakariya ọ̀dọ̀ ẹ̀ ló gbé dàgbà rẹ̀. Ńgbà Ọlọ́run máa ròyìn ẹnu Suratu Maryam, Quran chapter 19 verse 3, kí ni Ọlọ́run bá sọ? Ọlọ́run idh nada rabbahu nidahan khafiyya. Ọlọ́run nígbà tí ń pè mí Ọlọ́run ọba ní jẹ́lẹ́jẹ́lẹ́, ń pè mí Ọlọ́run ọba ní jẹ́lẹ́jẹ́lẹ́ rí. Ẹ̀rí àdúrà ní rìsọ́ọ̀tì rẹ̀ náà ló fi bí Yahya ló náà fi lọ́mọ láyé rẹ̀. Kọ́lọ́n kó bá ní lékún kẹ́ wọn àti gẹ́ wọn rí. Tí a bá wọnú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anisala ìbántójọba iná ń bẹ nínú àdísì al-imam Abu Musa al-Ash'ari radiyallahu anhu. Ọlọ́run kó bá ní fọrún kẹ́ Abu Musa al-Ash'ari. Kùránì dùn lẹ́nu àwọn ní tá a gbọ́dọ̀ mọ́ sọ̀kan ogun. Ànábì gbádùn kìrá rẹ̀, kọ́lọ́n kó bá ní yọ́nú sí gbogbo wọn. Ó ní kunna ma annabi sallallahu alayhi wa sallam fi safarin. Ó là wà nínú àjò pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àjò. Faja'ala an-nas, àwọn èèyàn wá rèé, yaj'aruna bit takbir, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣèrántí Ọlọ́run lẹ́ni tí ń gbóhùn sókè tí ń lariwo lọ. Faqala an-nabiyyu sallallahu alayhi wa sallam, kí lóò ànábì sọ fún wọn? Ànábì ní arbi'u ala anfusikum, irfiqu bi anfusikum, ẹ ṣera yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣera yín pẹ̀lẹ́pẹ̀lẹ́, borí ara yín sọ̀rọ̀. Fa innakum la tad'u asamma wala gahiba innal ladhi tad'una sami'un qaribun. Ẹni tẹ́ ń pè, ọba tẹ́ ń pè kìí ṣe ọba tí kò gbọ́rọ̀, kìí ṣe ọba aditílẹ̀ ń pè, wàlà gọ́hìban, kìí ṣe ọba tí ò sí ní ọba tí ò gbọ́ yín, that is gọ́hìb, òun lẹni tí ò gbọ́ yàn mọ́ tó ti rìn jìnnà. Ẹ̀rí àjòjì èèyàn kọ́ lẹ̀ ń pè, ẹni tí ò gbọ́ yín kọ́ lẹ̀ ń pè. Innal ladhi tad'una sami'un qaribun, ẹni tẹ́ ń pèrè ọba tó ṣe pé ń gbọ́ yín ni, qaribun, ó súnmọ́ yín ni. Ẹ̀rí ẹ̀ sì rí pa ayàtà ń tú lọ náà, n tó ń sọ fún wa náà ní kíni o, fa inni qaribun, èmi Ọlọ́run ọba ńkọ́, ọba tó súnmọ́ yín ni mí. Ilé ìlarí nínú sí àwọn tí wọ́n jẹ́ sábẹ́ ànábì sallallahu alaihi wasallam, kọ́lọ́n kí ọba ní yọ́nú sí wọn rí. Tábàwọnú albida wa nahyi anha lil imami Ibn Waddah, kọ́lọ́n kó bá ní fọ́nù kẹwàá báyìí. Wa kadhalika al-imam Abubakar ibn Abi Shayba shaykh min shuyukh al-imam Muslim, kọ́lọ́n kó bá ní yọ́nú sí gbogbo wọn náà. Àwọn náà gbà wá an tariqi Abi Uthman an-Nahdi wípé Umar ibn al-Khattab radiyallahu anhu ó kọ lẹ́tà sí ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ gọ́fúnà ọ̀rọ̀ rí nípa páwọn èèyàn kan bẹ tí wọ́n máa ń ṣerú ìtawà náà ń ṣe láwùjọ wa lẹ́ni, bí kálá ń ṣe síkìrì jàmáì ansasikari ọ̀sọ̀ọ̀sẹ̀ àbá ń ṣe lóṣooṣù rẹ̀. Umaru wa kọ lẹ́tà sí wọn rẹ̀. Ńgbà Umaru wa kọ lẹ́tà sí wọn, torí pé wọ́n lọ complain àwọn èèyàn fún Umaru ni pé ahuna qawman yajtami'un fayad'una lil muslimina walil amir. Àwọn kan bẹ tí wọ́n ti bẹ̀rẹ̀ àṣà yìí ń sin o, àwọn kò jọ wọn làwọn ń ṣèrántí Ọlọ́run, àwọn ń ṣàṣìkiri, àwọn ń ṣàìlàlà, àwọn ń ṣe kùbùrọ̀. Tán bá wá kójọ bá nìtàn, wọ́n ṣàdúrà lápapọ̀ fún gbogbo àwọn mùsùlùmí. Ntọ́ dáa ni, ẹ̀kọ́ kan ló yẹ ká fi ṣe, Kódà wọn á tún ṣàdúrà fámìrù mọ̀mìnì tó jó lórí ìlú gan, tó dáa náà ni, ẹ̀kọ́ náà ló kàn yẹ ká fi ṣe. Ẹ̀rí, ó ní Umar wa kọ lẹ́tà. Ẹ̀rí, Umar kọ lẹ́tà, wọ́n kọ lẹ́tà sí Umar. Kí ni Umar wa sọ fún gọ́fúnà rẹ̀ ni? Gọ́fúnà ló lọ́ọ̀jì complain wọn fún Umar. Umar wa sọ fún wípé akbil wa akbil ma'ahum ma'aka. Ẹ̀ tó yé lẹ́tà yìí bá ti dọ́dọ̀ rẹ̀, àwọn pípù ní àti wá àti wọn, ẹ wá bá mi Madina. Ẹ̀rí, ẹ wá bá mi Madina. Faqala Umar li bawwabe a'idda sawtan, a'idda sawtan. Umar dẹ̀ sọ fún ẹni tí ń jẹ́ security rẹ̀ lẹ́nu ọ̀nà yìí pé bá mi wá àwọn ẹgbà tó da, bá mi wá àjọ. Ó sì wọ ẹgbà fún wọn rè. Ẹ̀rí, báwọn pípù yẹn ṣe ń wọlé rè, falamma dakalu ala Umar, bá ṣe ń wọlé tọ̀ Umar báyìí láti ibi tí wọ́n ti ń ṣe tán ṣe ní jama. Kí ló ṣẹlẹ̀? Umar wá ẹgbà fún wọn ni. Ẹ̀rí, ó wá ẹgbà fún gbogbo wọn tí wọ́n jẹ ẹgbà sánsan tó nà wọ́n. Torí ẹ̀ eléyìí ó tún jẹ́ àkíyèsí kan rè. Kọlọ́mọba Allahu azza wa jal kó má ṣàlàyé fi ọ̀rọ̀ ẹ̀ kí ó fi yé wa. Bákan náà, tí a bá tún wọnú ìṣe Abdullahi ibn Mas'ud radiyallahu anhu, kọlọ́n kó bá ní yọ́nú sí bàbá yìí náà, inú àti wọ́n jẹ́ ọmọlẹ́yìn ànábì dáadáa náà ni. Ó sì pàtàkì púpọ̀. Òun náà ti fìgbà kan jẹ́ gọ́fúnà nílùú Kúfà rírè, Abu Abdurrahman Abdullahi ibn Umar, Abdullahi ibn Mas'ud radiyallahu anhu. Abdullahi ibn Mas'ud tó jẹ́ gọ́fúnà yìí, òun àti Abu Musa al-Ash'ari wọ́n jọ wà ń Kúfà bákan náà ni. Abu Musa ló wá rí àwọn pípò yìí táwọn náà jókòó, táwọn náà ń ṣerú àsìkiri jàmáì táwa náà máa ń ṣe lénìí, àdúrà jàmáì táwa náà ń ṣe lénìí, àwọn náà wá rí wọn. Abu Musa ló wá lọ́ọ̀jì complain fún gọ́fúnà táwọn sí Abdullah ibn Mas'ud radiyallahu anhu wípé mo mọ̀ rí nǹkan ẹ ntí mi ò rírú ẹ̀ rí mo rí o. Ẹ̀rí, ntí mi ò rírú ẹ̀ rí mo rí, ṣùgbọ́n tọ́lọ́mbá ní Kẹ́mi tiẹ̀ náà gùn lọ́wọ́ àsìkò tó kù díẹ̀ yìí, ìwọ náà rí irú ntí mo sọ ni. Bí gbogbo wọn ṣe kóra wọn lọ sí mọ́sálásí nù, àtàbú Musa àti Abdullahi ibn Mas'ud. Nígbà tí wọ́n dé mọ́sálásí, wọ́n bá bá àwọn èèyàn tí à ń sọ yìí rè. Ńgbà wọ́n bá wọn rè, wọ́n bá wọn tí wọ́n kóra wọn jọ, tí wọ́n mú nǹkan kan tá a lè fi rí bí tẹ̀sùbà lásìkò yìí. Kí ni wọ́n wá ń sọ rèé? Ẹnìkan bẹ tó jó lórí wọn nínú jòkó nì ìyẹn ni wọ́n máa sọ fún wọn wípé Kabiru miha, ẹsẹ̀ ẹgbọ́lọ́n tóbi nígbà 100. Fayukabbiruna miha, àwọn yẹn ní ó gbọ́lọ́n tóbi nígbà 100. Fayakuluna halilu miha, a sọ fún wọn pé ẹsẹ̀ la ilaha illallah 100, àwọn yẹn ní ó ṣe la ilaha illallah 100. Wayaqulu sabbihu miha, a tún sọ fún wọn pé ẹsẹ̀ ẹgbọ́lọ́ ẹsàfọ̀mọ́fọ́lọ́ nígbà 100. Fayusabbihuna miha. Ẹ̀rí, Abu Musa al-Ash'ari ó ní àrètí tí wọ́n ń ṣe fún Abdullahi ibn Mas'ud. Kí ló Abdullahi ibn Mas'ud sọ? Qala famadha qulta lahum. Ńgbà tó rí tí wọ́n ń ṣe ní, kí ni wọ́n sọ fún wọn? Ìrẹ́ gẹ́gẹ́ bí sàbí ànábì. Qala ma qultu lahum shay'an intitharan li ra'yik, intitharan li ra'yik. Mi ò sọ nǹkan kan fún wọn, mo sì rí wọn náà ni mo ní kí n wá complain fún yín rè, lẹ́ni tí ń fẹ́ opinion tí yín náà, kí lẹ fẹ́ sọ sí. Qal Abdullahi ibn Mas'ud wá sọ báyìí pé afala amartahum an ya'uddu sayyi'atihin wa damanta lahum alla yudayyi hasanatihin. Wáyé tó kú fi á sọ fún wọn wípé èyí tẹ́ fi ń ka la ilaha illallah 100, alhamdulillahi 100, kẹ́nìkan 100 tẹ́ kóra yín jọ fún yìí, kẹ́sì máa ka ẹ̀ṣẹ̀ tí kálukú yín ń dá, ó mà bẹ́tà fún yín jù yẹn lọ. Ẹ́ torí pé àmọ́ téèyàn máa ń torí ẹ̀sìn tẹ̀sùn bá ń torí ìrántí Ọlọ́run fún rè, ànábì òlò tẹ jáde láyé. Bẹ́ẹ̀ ni yẹlá apá kan ọ̀pọ̀lọpọ̀ àfa lásìkò yìí wọ́n fi ní àdádálẹ̀ ni. Àṣìná míì tí wọ́n léèyàn lè lò tá a bá ti fi àwọn aromọ burúkú tá à ń fi sábẹ́ rẹ̀ yẹn, bí a fi ń kọ́rùn à ń sọ di ṣéènì ẹ àbá ń kó mẹ́rin márùn sọ́rùn rè, ọlọ́mọ ń ṣe wèrè, ẹni ò ṣe wèrè, ń ṣe wèrè, kò ṣe wèrè, ní sọ tẹ̀sùbá bíi 50 sọ́rùn, ó ń ya wèrè bọ́ ẹni ò ya wèrè, ńgbò lèyìn ó tó wá yà. Ọlọ́mọ bá kó sọ wa ń bẹ́ o. Náà Abdullahi ibn Mas'ud olóòṣè sọ fún wọn wípé yìí tẹ́ fi ń ka la ilaha illallah 100 tẹ́ ń fa tẹ̀sùbá rẹ̀ láburú tẹ́ ń ṣe lẹ́ẹ̀bá máa sí tẹ̀sùbá fún, torí iṣẹ́ rere ó kéré ó pọ̀ kéé kó báyàn, iṣẹ́ rere ò nídìí à ń sí tẹ̀sùbá fún. Ọba àṣẹ láyé rẹ̀ láwa mílíọ̀n kò sófò ń bẹ̀, èrè ni èrè gbogbo ẹ bá dé ọ sì jèrè ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá sí tẹ̀sùbá nítorí nǹkan kan, ó yẹ kẹ́ ẹ lè sí tẹ̀sùbá nítorí iṣẹ́ bí yín. Lẹ́nu àárọ̀ tí lè sú lé ní láburú mi, mo ti fa tẹ̀sùbá òdìdí kan, ó ti pé 100, mo ti fa tẹ̀sùbá méjì, ó pọ̀ 200. Lẹ́ẹ̀fì mọ̀ pé láburú ń bẹ lára yín.
Torí ọ̀pọ̀lọpọ̀ ó máa rò pé ní eré ló ń re, torí pé àyè sí láburú tá a máa ń ṣe, àwọn dáadáa tá à ń ṣe náà la máa ń sábà sí rè. So Abdullahi ibn Mas'ud wọn àtàbú Musa bí wọ́n ṣe wá lọ sí ọ̀dọ̀ wọn nìyẹn. Nígbà wá dé ọ̀dọ̀ wọn, Abdullahi ibn Mas'ud wá sọ fún wọn nọ́ọ̀rọ̀ ẹ̀ wípé iṣẹ́ bú ni ẹ máa sí, èwo làbọ̀rọ̀ máa ṣiṣẹ́ rere? Tẹ́ ẹ bá ń sí iṣẹ́ bú tẹ́ ń ṣe, àmọ́ fún yín ní àsọ́ránsì wípé iṣẹ́ rere yín ẹ̀ ní pàdánù ẹ̀ níwájú Ọlọ́run. Wáyé akun ya ummata Muhammadin, egbe yín o, ẹ̀yin tẹ́ pera yín lọ́mọlẹ́yìn anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ma asraha halakatikum, bẹ́ẹ̀ yóò bá ti àparun sọ yẹ kó yí ayín kíákíá báyìí. Ẹ́ haula sahabatu nabiyyikum mutawaffirun, àwọn sàbí ànábì wọ́n sì ń bẹ láàrin wa, wọn tí kú tán. Wàá fi thiyabuhu lam tubla, aṣọ tá ànábì wọ̀ ń bẹ láyé tí ò tí gbó, wà niyatuhu lam tuksar, bẹ́ẹ̀ ni àwọn nǹkan tá ànábì fi ń mumi tí fi ń jẹun wọn àti kan dànù. Walladhi nafsi biyadi, ọba tẹ́mi mi ń bẹ lọ́wọ́ ẹ̀, ó ní mo fi búra, innakum la'ala millatin hiya ahda min millati Muhammadin. Ìkànnì ọ̀sẹ̀lẹ̀ nínú méjì o, inú kẹ́yìn wà lórí ìlànà ànábì ẹ̀rí, àbí kẹ́yìn mọ̀nà ju ànábì lọ, kí ìtọ́sọ́nà Ọlọ́run kó yé yín jà ànábì lọ ẹ̀rí, ntẹ́yìn ń ṣe kó dájú tí Muhammad ń ṣe lọ. Aw muftatihu baba dalalatin, àbí kó ṣe pé no, ẹ̀yin lẹ Muhammad yàyàkuyà lẹ sílẹ̀kùn àánú fúnra yín rèé. Qalu wallahi ya Aba Abdurrahman, àwọn pípò yìí náà sọ̀rọ̀ wọn ní ìrẹ́ Abu Abdurrahman, sàbí anabi Abdullahi ibn Mas'ud ní jẹ́ bẹ́ẹ̀, ma aradna illa alkhair, akórawájọ fún nǹkan míì ẹ ṣé kan tó wá sàsìkiri dáràn ni, sàtún sàdúà dáràn ni, ṣé tún ní amọ́ sàdúà mọ́ ni, sí òtún dá ká sàdúà mọ́ ni. Gbogbo irú eléyìí náà làwọn náà máa béèrè lénìí, irú ẹ̀ làwọn náà béèrè níjọ́ náà lọ́hùn. Wọ́n ní ma aradna illa alkhair, à ń gbà nǹkan kan lérò tó dáa náà la gbà lérò. Abdullahi ibn Mas'ud wa ń sọ fún wọn pé wa kam min muridin lil khairi lan yusibahu, àìmọye èèyàn tí ó gba dáadáa lérò tí dáadáa ò ní jẹ́ tiẹ̀, kọ́lọ́ mọ́sàwá lọ́kàn nù wọn. Ó nítorí pé Anabi sallallahu alaihi wasallam ó sọ nú ọ̀rọ̀ ìbáyìí wípé àwọn èèyàn kan bẹ yakrahuna al-Qur'ana, wọn ò máa ka Kùránì, la yujawizu taraqiyahum, kò sì ní kọjá gògóńgò wọn rè. Ó ní mo fi Ọlọ́run ọba búra, ọ̀pọ̀lọpọ̀ yín ó dàbí ẹni pé ara ẹ̀yin tá nàbì sọ̀rọ̀ wọn kó tó kúrò láyé rè, ẹ̀rí ara ẹ̀yin tá nàbì sọ̀rọ̀ wọn kó tó kúrò láyé rè. Lẹ́yìn náà Abdullahi ibn Mas'ud wá kúrò lọ́dọ̀ wọn. Amru ibn Salama kọ́lọ́n kó bá ní fọ́nù kẹwọn rè, ó ní rọ̀háìnà ammatahu láyé kalkalki yuta'inunana yawma nahrawana ma al-khawarij. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn tí Abdullahi ibn Mas'ud bá sọ̀rọ̀ ń jòkó yẹn jọ́nà tó ń ṣe síkírì jàmá yìí, ńgbà tí wàhálà dé lásìkò Ali, táwọn khawarij ń bá mùsùlùmí jà tí wọ́n pa wọ́n pakúpa, ó lọ́pọ̀lọpọ̀ wọn làwọn rí lójú ogun tí wọ́n fèsì àwọn mùsùlùmí tí wọ́n bá wọn jà. Tó abẹ́lẹ́ wọn bá Allah azza wa jal, ìta àtúngbọ́ ní àárọ̀ tèmi náà, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.